Eré àsápajúdé ló fa ìjàm̀bá ọkọ̀ tó mú ẹ̀mí àwọn awakọ̀ méjì lọ. Àwọn arìnrìn-àjò méjì ni wọ́n pàdé ikú òjijì nígbà táwọn èrò márùn-ún mìíràn tó farapa nínú ìjàm̀bá ọkọ̀ tó wáyé lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Oǹdó lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún yìí. Ní ìbámu pẹ̀lú àlàyé tí ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ ojú pópó ẹ̀ka tìpínlẹ̀ Oǹdó, Ọ̀gbẹ́ni Ezekiel Sànálà, tó sọ fún àwọn oníròyìn, ó ní ìjàm̀bá yìí wáyé láàrin ọkọ̀ akérò Nissan Primera kan tí nọ́mbà rẹ̀ jẹ́ FGB 96 XA àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Honda Accord pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ MUS 834 AL tó wà lára rẹ̀ lágbègbè Olókùúta lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Oǹdó ní nǹkan bíi aago 6 alẹ́ ọjọ́ náà. Ó ní èèyàn méje ló wà nínú àwọn ọkọ̀ méjèèjì yìí, nínú èyí tí géńdé ọkùnrin márùn-ún àti obìnrin méjì wà. Lójú ẹsẹ̀ ló ní méjì nínú àwọn ọkùnrin náà ti kú nígbà táwọn yòókù farapa yánnayànna. Àwọn tó kú ọ̀hún ló ní àwọn ti lọ tọ́jú sí mọ́ṣúárì ilé ìwòsàn ìjọba tó wà lákùrẹ́, tí àwọn tó farapa sì wà lọ́sibítù yìí kan náà tí wọ́n ń gba ìtọ́jú. Ọ̀gá ẹ̀ṣọ́ ojú pópó ọ̀hún wá rọ àwọn awakọ̀ láti ṣọ́ra fún eré àsájù nítorí ìṣẹ̀lẹ̀ yìí wáyé látàrí eré àsápajúdé táwọn awakọ̀ méjèèjì ń sá. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.